BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n station tí dòde.
Kérésìmesì, Kérésìmesì dé, a bí olùgbàlà kan fún wa ní ìlú Bethlehem, ẹni tí ó jọba ayé ayérayé. Àwa sì ti rí ìràwọ̀ rẹ̀ láwọ̀sánmọ̀, àwa sì wá láti mú ẹ̀bùn fọ́ba tàbí lónìí. Eléyìí la fi ń kíra wa, gbogbo àwọn Kìrìsìtẹ́nì pátápátá, wípé a kú ọdún o, a kú ìyèdún, a kú ọdún Kérésìmesì. Lágbára ṣe Èdùmàrè, àṣèyíṣẹ́ míì eléyìí ò ní jáṣe mọ́ fún gbogbo wa. Ọkàn wa balẹ̀. Ọdún Kérésì yìí á kóre wọlé fún wa, á kó ayọ̀ wọlé fún wa, á kó dùnú wọlé fún wa. Ohun gbogbo tá a bá dáwọ́lé mọ́ ayọrí sí rere ni. Ẹ mọ̀ gbọ́dún tuntun náà látúnṣe wọ̀ mí yìí. Ẹ̀ ń gbọ́ bá máa fi dọdún Kérésì míì tó ń bọ̀, ohun gbogbo tá a béèrè lọ́wọ́ Ọlọ́run náà ni yóò fún wa láṣẹ Èdùmàrè. Ẹ wá dákun, ẹ̀jẹ̀ aṣọ̀dún jẹ́jẹ́ o. Ohun tó bá ká mọ́ wa lọ́wọ́, kódà kó jẹ́ pọ̀nmọ́ ni. Ẹ rí bí Ṣẹ́gun ní ẹyin ló ká mọ́ ọ lọ́wọ́ pẹ̀lú ìrẹsì. Ìrẹsì ọ̀hún gan kì í ṣe ìrẹsì oníkọlọkọlọ, àwọn ìrẹsì onífunfun tí wọ́n máa ń bu ta lé lórí ni. Ó sì rárá ń farabalẹ̀, ó sì ń jẹ ohun tó bá, kódà bí ò bá kalẹ̀, bó bá jẹ́ bàgán ló ká mọ́ yín lápò ọ̀dọ̀ tìyín, ẹ̀já ara síbẹ̀ ló ní rẹ́jẹ́rẹ́jẹ́, nítorí pé bí Ọlọ́run bó ṣe fẹ́ náà nìyẹn. Ẹ̀rí pé a bí Jésù gan fúnra ara rẹ̀, a bí síbùjẹ́ ẹran, ó túmọ̀ sí wípé ìrẹ̀lẹ̀ ló fi wá, kì í ṣe pé wọ́n ṣẹ̀ lọ bí Jésù sí àbúrọ́dù tàbí bí sí hospital kan tó tóbi ńlá gẹ̀rẹ́gẹ̀rẹ́, ibùjẹ ẹran lábí. Ẹ jẹ́ ká ṣe gbogbo ẹ̀ pẹ̀lú ìrẹ̀lẹ̀. Olúṣọlá Ṣọlá ló kọ tèmi, Oyènẹ́kan ló kọ bàbá mi. Inú tèmi náà ń dùn lónìí nítorí pé èyí yìí gangan gangan òun náà ni ọjọ́ ìbí tèmi náà, nítorí ẹ rí i pé ó jẹ́ kí n wà ń lé, kí n mọ̀ sùn, kí n mọ̀ tẹ̀ sọ pé mo fẹ́ ṣiṣẹ́ kan, àmọ́ nítorí ìfẹ́ ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ nífẹ̀ẹ́ wa lórí ìkànnì BGI TV yìí, a gbọ́dọ̀ má mú ìròyìn wá fún yín, a gbọ́dọ̀ má jẹ́ kẹ́ ẹ gbádùn àsìkò Kérésì yìí. Nítorí ẹ̀ náà lèmi náà ṣe kódà bàbá ṣiṣẹ́ tán, á padà lọ́ọ́ máa ṣe ti ọjọ́ òbí lápá bẹ̀yẹn. Olúṣọlá Ṣọlá ló kọ mi, Oyènẹ́kan ló kọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn pè mí, ọmọ ará kíni mí, màjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì ní, ọmọ ará kíni mí, màjọ méjì ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í. Lágbára ṣe Èdùmàrè, ọdún yìí kò ní já ṣe mọ́ fún èmi àti yín. Ẹ mọ lábala lábala ní ètò Lójúmọ́ Aláyọ̀ lónìí. Ẹ ṣáà wá nǹkan fìdí, ẹ jẹ́ àjọ máa jẹ ìgbádùn ẹ̀ láàárọ̀ òní bíbú òní.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa jẹ gbádùn ẹ̀ láàárọ̀ òní. Bàbá kì í kó ọdún, ètò yìí ò ní pé lónìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe alihamdulilayi. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí, ṣùgbọ́n wọn láǹfààní láti débi tá a dé dúró lónìí. Àfi yọ̀ wọ́n, àfi gborúkọ Ọlọ́run ga ni. Ọdún yìí púpọ̀ rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Ọdún tuntun tá a wá ń wò lọ́nà yìí, wọ́n ní fi ẹnikẹ́ni ṣe àwátì. Ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi, ẹ fi owó àdúrà sílẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo
ìjọ fowó àdúrà ránṣẹ́, ìjọ fowó àdúrà ránṣẹ́.
Wọ́n ní kẹ́ fowó àdúrà ránṣẹ́.
Ó dẹ̀ ní fẹ́ gbowó ọjọ́ ìbí lọ.
Kò sí wàhálà, gbogbo ẹ̀ lẹ́ẹ̀fi ránṣẹ́ gẹ́gẹ́ bí ẹ bá ti ṣe ṣe lápá ọ̀dọ̀ tìyín. Ẹ wò ó, lẹ́ni àti dé sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Àlóhun mìíràn tá à ń ṣe níbí báyìí ní Pé kí a mú ìròyìn wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná. Ọdún ni mí, omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ jẹ́ ká máa fún yín láwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ká tó ti ọ̀pá bọ́ọ̀lù, ká tó dábàrà bó ṣẹ̀kẹ̀rẹ̀ kó lè pọ̀ tẹnu ẹ̀ lẹ̀. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, àwa ń bẹ̀, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn yẹn, torí àwọn ìròyìn yẹn wọ́n kún fọ́fọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi. Ẹ tí mo bá ti máa ń ṣe wípé lágbo ìròyìn eré ìdárayá láti kọ́kọ́ bẹ lórí fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́. Láàárọ̀ ní ilé láti máa kẹ́sọ̀ọ́ ròde. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Samson Siasia ó mà ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ ńlá kan sí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tó ń ṣe kò kárí ètò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà nípamọ́ bí a ṣe ń palẹ̀mọ́ fún ìdíje AFCON tí yóò máa wáyé lóṣù tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ́yẹn. Odion Ighalo ó tún rí ògo rẹ̀ lò lánàá o níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan tó wáyé. Góòlù mélòó ló láǹfààní láti gbà wọlé? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Lágbo ti ìròyìn eré ìdárayá, agbọ́n ti àwọn eléré sísá, ẹran tí Tóbi Amúsàn, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yóò bẹ̀rẹ̀ ìrìn àjò dídàbò àmì ẹ̀yẹ tó gbà lọ́dún tó kọjá ni mò ń wí, á bẹ̀rẹ̀ nínú oṣù kìíní ọdún tó bọ̀. Ẹ wo níbẹ̀, ẹ máa láǹfààní láti gbọ́. Ẹ wo, ìjà wáyé lánàá, oríṣiríṣi ṣẹlẹ̀ lágbo àwọn ẹlẹ́ṣẹ̀ẹ́ kíkàn. Ah, Anthony Joshua, mi ìrírò àwọn ẹ̀ṣẹ́ yẹn rí o, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, kí ló ṣẹlẹ̀ sí Anthony Joshua? Deontay Wilder, ah, nǹkan padà ṣe Deontay Wilder o. Tá bá ń gbàdúrà kí nǹkan máa ṣe wá, nǹkan ṣe Deontay Wilder. Ìyà tó pọ̀ jù yìí, ó wá sọ gbólóhùn kan. Èwo ni gbólóhùn tó sọ ń bẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́. Victor Osimhen, wọ́n ní inú ẹ̀ dùn bó ṣe tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Agent ẹ̀, ìyẹn aṣojú ẹ̀, òun ló sọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé pé nǹkan ṣẹlẹ̀ sí Victor Osimhen níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn yìí kojú ikọ̀ AS Roma. Kí ló ṣẹlẹ̀ sí? Ṣó yẹ ẹni tí ẹ ti mẹ́nu ń bẹ̀? Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú. Bákan náà, ẹ má gbàgbé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ wájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Bukayo Saka, ó ṣe kinní kan, ó wá sọ ọ́ di mímọ̀ wípé àwọn ò mọ̀ọ́mọ̀ láti ṣe kinní yìí, ẹni tí ọ̀rọ̀ náà kàn má bínú jìbùrẹ́. Ìyẹn ló fi sọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Màá yànnàná ẹ̀ fún yín ní àárọ̀ òní lórí pápá BGI TV. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ń béèrè owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ lọ́wọ́ ikọ̀ Barcelona o lórí agbábọ́ọ̀lù tí wọ́n gbé wọlé pẹ̀lú àdéhùn nínú sáà tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí? Ta ni agbábọ́ọ̀lù náà? Ṣé Joao Felix ni àbí Joao Cancelo? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, kí ló tún ṣe wọ́n báyìí? Wọ́n tún gbèrú wọn látẹ̀yìn. Ikọ̀ agbábọ́ọ̀lù wo ni? Ẹ máa láǹfààní. Akọ́nimọ̀ọ́gbá wọn wá sọ̀rọ̀, ó ní ẹ wò, ìdí nìyí tá a ṣe pàdánù. Ẹ máa gbọ́ láàárọ̀ òní. Ó yá, báwo làwọn tébù yẹn ṣe rí? Ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL, báwo ni wọ́n ṣe tò tẹ̀léra wọn sí? Gbogbo ẹlẹ́mọ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan, ká pàdé lórí pápá BGI TV, ibi tí màá ti máa yànnà náà fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Ó dá látòrí apá abẹ̀yẹn láàárọ̀ òní yìí náà nínú ìwé ìròyìn olójoojúmọ́. Ẹ mọ̀ pé lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwé ìròyìn olójoojúmọ́ kí àwọn ìròyìn eléyìí tó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí kó ba lè máa tẹ̀síwájú, ká ba lè máa mọ bí ti ń lọ ní apá abẹ. Àwọn ìròyìn tó tún ti jáde láàárọ̀ òní yìí ó kún fọ́fọ́ o. Kódà ohun ìtí gbọ́ ẹ̀wá máa wá gbọ́ àwọn kókó inú rẹ̀ kí n kọ́kọ́ fún yín lóní belenja nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Secretary for the Government lórílẹ̀-èdè yìí, ìyún olóyè George Akume, ló mà ti ṣe ìkìlọ̀ síta o wípé ẹ yé forúkọ mi fáwọn èèyàn ní iṣẹ́ ayédèrú mọ́ o. Kí ló fà á tí olóyè yìí fi sọ̀rọ̀? Ẹ̀jẹ̀ ń kún bẹ̀ nínú ìwé ìròyìn Vanguard. Kí n wọnú ìwé ìròyìn Guardian láàárọ̀ níyì, àwọn ẹgbẹ́ ògbóni nílẹ̀ Yorùbá wọ́n mà tún ti dìde o, wọ́n ti sọ̀rọ̀.
Wọ́n ní ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí kó fún àwa náà láṣẹ láti lè máa lo ewé àtegbò láti lè máa fi ṣe ìtọ́jú àwọn èèyàn, káwa náà lè máa ṣoògùn wa láti lè máa fi ṣe ìtọ́jú àwọn èèyàn. Ṣèbí ewé àtegbò tàbí nǹkan ni wọ́n ń lò látòkè òkun tí wọ́n sì fi ń wo ara wọn sàn. Ẹgbẹ́ àwọn ògbóni àwọn náà ni wọ́n sọ eléyìí ní ilẹ̀ Yorùbá nínú ìwé ìròyìn Guardian láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Guardian yẹn náà, àjọ SERAP, ìyún àjọ tó ń ṣàmójútó ẹbí ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé àti bí a ṣe gbọ́dọ̀ máa ṣe àkọọ́lẹ̀ bá ti ń náwó bó ti tọ́ àti bó ti yẹ, tí ń ṣe tí ń jà fún ẹ̀tọ́ èèyàn, ìyẹn SERAP yìí ló mà ti wọ́ àjọ NNPC, iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ibo ló wọ́ lọ? Ó mà ti wọ́ lọ ilé ẹjọ́ lórí kí ló ṣe wọ́ lọ sílé ẹjọ́? Ó dínú ìwé ìròyìn Guardian láàárọ̀ níyẹn. Ó dà ó, nínú ìwé ìròyìn Daily Trust, wọ́n ní bá a ṣe ń ṣe pọ̀pọ̀ ṣìṣe ọdún yìí, ìrètí máa ṣì wà fún wa o gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, òun náà ló máa sọ bẹ́ẹ̀ o. Kí ni ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọ́wọ́ tàbí ohun tó rí tó fi lè sọ eléyìí wípé ìrètí ń bẹ fún wa ní tòótọ́? Mi ò ní jáwọ́ o, kódà mi ò ní jásẹ̀, bẹ́ẹ̀ búra, bẹ́ẹ̀ gbọ́pàá àṣẹ fún Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ jù bẹ́ẹ̀ lọ, èmi ò ní gbẹ́jọ́ mi kúrò nílé ẹjọ́ o. Ìkan nínú àwọn tó jẹ́ ọmọ oyè nílùú Ògbómọ̀ṣọ́ tí ń jà fún ipò Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí tó gbé ẹjọ́ lọ sórí sílé ẹjọ́ lórí wípé kí wọ́n yọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ kúrò, òun náà ló mà sọ wípé òun ò ní jáwọ́ o kúrò nínú ẹjọ́ òun náà. Bákan náà, bí mo ṣe wọ inú ìwé ìròyìn Vanguard yẹn láàárọ̀ níyè, ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, ìyẹn Boss Mustapha, ó ní ẹ dákun o, ẹ má kó tọwọ́tọwọ́ bọ̀ mí lọ́wọ́ o, ẹ má dàpọ̀ sẹ́sù àlàmì o, èmi ò náwó nínú mílíọ̀nù 6 dọ́là eléyìí tí wọ́n sọ wípé wọ́n gbé kúrò ní ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àṣírí ń túbọ̀ díẹ̀díẹ̀ díẹ̀ tọ́ ebi àṣírí ọ̀hún bá padà tú sí, gbogbo wa náà lápadà rí o lápá abẹ̀hún. Gbogbo àwọn òròyìn yìí lọ́lọ́kan òjọ̀kan èjèèjì, òun náà ló má ṣèkúnlẹ̀ o, eléyìí tí a ti gbìyànjú láti mọ̀ mú wá sí ètí ìgbẹ̀yìn àti sójú ìwòran yín láàárọ̀ òní yìí. Àwọn òròyìn sì wà nílẹ̀, ṣùgbọ́n bá a bá lọ sókè lọ́hùn tá a padà dé, tá a wọnú abala ètí eré ìdárayá tí wọ́n fún wa ní ìròyìn lérè ìdárayá, á padà wá. Kí ni ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àsìkò ọdún yìí? Gbogbo ẹ̀ pátápátá ó di inú ìwé ìròyìn láàárọ̀ òní yìí. Ẹ̀já lọ kábọ̀ ká lọ sórí pápá bàbá ṣeré ìdárayá tá a gbọ́ròyìn ẹ̀, ká wá padà sórí ìròyìn olójoojúmọ́ lẹ́wà. À ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdún lẹ́ẹ̀kan sí. Ẹ̀mí wa ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ọdún tuntun tá à ń wò yìí, wọn ní fẹ́nikẹ́ni ṣe àwátì. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní látòrí pápá BGI TV. Àlóhun méjì tá à ń ṣe bí ní ká fún yín ní ìròyìn eré ìdárayá, ká gbé yín tíràbàyè, ká ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́má. Òun làwa yàn láàyò lápá ọ̀dọ̀ tiwa ń bí. Tànà òníjọ tèní, tèní òníjọ tànà, torí àwọn ìròyìn eré ìdárayá wọn tuntun dé bíbà láàárọ̀ òní láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ilé láti máa ń kẹ́sọ̀ọ́ ròde o, ẹsẹ̀ kú grassroots láti máa ń tíràbàyè lọ sílẹ̀ òkèrè. Òdú ni mí o, mi kì í ṣe àìmọ̀fólókò, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wàá mọ̀ pé dọ̀jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ tèmi. Ó yá, láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ ti ń retí kí n sọ ọ́ di mímọ̀ fún yín pé ṣé ẹ ti ṣeré ìdárayá láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín torí èní jẹ́ ọjọ́ ọdún Kérésìmesì. Ẹ gbìyànjú, ẹ lè má ṣe optional ní kẹ́ fi ṣe. Bóun yín kẹ́ ṣeré ìdárayá, bóun yín kẹ́ má ṣe, kò sẹ́ni tó máa mú yín sí. Ṣùgbọ́n lẹ́yìn eré ìdárayá, lẹ́yìn ọdún Kérésìmesì, ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá. Ó yá, ìyẹn jẹ́ bó ṣe jẹ́. Ẹ lápá abẹ̀yẹn, ẹ jẹ́ ká tẹ̀ sọ wájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, tó tún fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Samson Siasia, òun ló ti sọ̀rọ̀ di mímọ̀ wípé ẹ wo orílẹ̀-èdè Nàìjíríà, a gbọ́dọ̀ lọ bu omi rin ìwà ìgboyà, ìfọ̀kànbalẹ̀ nínú àwọn agbábọ́ọ̀lù yìí tí wọ́n bá fẹ́ ṣe àṣeyọrí níbi ìdíje AFCON tí yóò máa wáyé lóṣù tó ń bọ̀ lórílẹ̀-èdè Ivory Coast. Ó sọ eléyìí di mímọ̀ sí iwájú nígbà tí ó lu orílẹ̀-èdè Nàìjíríà, ó lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Ó ní ẹ wò ó, ẹ̀bùn iyebíye la ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ó wá kù sọ́wọ́ wa láti lò ó kí wọ́n sì ní ìgbàgbọ́ nínú wọn wípé àwọn lè ṣe àṣeyọrí láti gba ife ẹ̀yẹ náà fún ìgbà kẹrin lórílẹ̀-èdè Ivory Coast. Samson Siasia sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n múnádóko la ní o lórílẹ̀-èdè Nàìjíríà, àsìkò dẹ̀ tí wá tó fún wa láti máa ṣe àṣeyọrí lọ́pọ̀ ìgbà ní ilẹ̀ adúláwọ̀. Ó ní kó máa gbáradì dáadáa, àsìkò náà kò ṣe bẹ́ẹ̀ kò pọ̀ dáadáa, ṣùgbọ́n kí wọ́n gbìyànjú kí wọ́n ṣiṣẹ́ papọ̀, teamwork òun ni kí wọ́n ṣe tí wọ́n bá dé orílẹ̀-èdè Ivory Coast. Samson Siasia ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ̀ máa láǹfààní láti máa gbọ́ nínú ìròyìn wa tàbámúwá sí etí ìgbọ̀nyín níkànnì BGI TV. Ẹ jẹ́ ká kúrò lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká tàbàyè lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Kí ló mú wa débẹ̀? Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ gbé wa débẹ̀ o. Ẹnìkan ṣoṣo la máa mẹ́nubà lórílẹ̀-èdè Saudi Arabia, kò lẹ́nìkan tó jẹ́ méjì, ẹni tí àpèrí ẹ̀ náà ní Odion Ighalo. Kí ló Odion Ighalo ṣe? Ó ṣe bẹ́ẹ̀, ó dá gudugudu méje yàyà mẹ́fà ní àná nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yẹn Al Wehda tí wọ́n gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Al Ittihad nígbà tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 níbi ìdíje Saudi Pro League èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Bákan náà, Odion Ighalo yìí, àwọn akẹgbẹ́ rẹ̀ méjì ni wọ́n gbá bọ́ọ̀lù wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n Odion Ighalo ló fi ọba lé àwọn góòlù méjì náà nígbà tí ó ní àǹfààní abala goliwomi kí n gbà sí ọ, ló bá ṣe bẹ́ẹ̀ ló bá gbà wọlé dáadáa. Eléyìí ló wá fi balẹ̀ wípé Odion Ighalo ó ti láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ bíi 14, ó dẹ̀ ti gbá góòlù 9 wọlé. Ní báyìí, ikọ̀ agbábọ́ọ̀lù Odion Ighalo wọ́n wà ní ipò kẹjọ lórí tábìlì pẹ̀lú àmì ìyẹn point 25 point lórí tábìlì ìdíje líìgì Saudi Pro League lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 18. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti Odion Ighalo lórílẹ̀‐èdè Saudi Arabia. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ẹ jẹ́ ká bọ́ sí ti àwọn agbábọ́ọ̀lù náà ní ká tó lọ sọ́dọ̀ àwọn eléré sísá. Nǹkan ṣẹlẹ̀ ní agbo eré sísá, ṣùgbọ́n jẹ́ kí n mẹ́nu bà ti Victor Osimhen, ẹni tí ń ṣe aṣojú rẹ̀ yẹn, agent ẹ̀ Kàlẹ́ndà, ó ti sọ di mímọ̀ pé inú Osimhen dùn bó ṣe fẹ́ iṣẹ́ rẹ̀ lójú sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ó ní kò kábàámọ̀ o wípé òun gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí. Kódà Osimhen náà sọ di mímọ̀ pé gbogbo ẹ̀ ló ti gbogbo nǹkan bí ìjà kò sí láàrin èmi àti ikọ̀ agbábọ́ọ̀lù mi Napoli, inú mi sì dùn bí mo ṣe tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà lọ́jọ́ Àbámẹ́ta. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta tá à ń wí yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma àti Napoli wọ́n gbéná wojú ara wọn, ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n fìdí rẹmi. Kódà Osimhen ó gba káàdì pupa, ìyẹn red card, tí wọ́n lè kúrò lórí pápá. Ìṣẹ̀lẹ̀ yẹn kò dùn mọ́ wa nínú torí ògo àgbáyé ló jẹ́ fún wa lórílẹ̀‐èdè ilẹ̀ adúláwọ̀, kò yẹ kí lè máa ṣẹlẹ̀ sí Victor Osimhen. Ẹ jẹ́ ká mẹ́nu bẹ̀ ká bọ́ sí agbo ti àwọn eléré sísá. Ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà obìnrin, ọba obìnrin.
Ti Diamond League, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Tóbi Amusan, òun ni yóò máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ń bi mí léèrè pé kí ló dé tí mo ṣe pè ní obìnrin ọba obìnrin Diamond League. Ìgbà mẹ́ta ló ti gba àmì ẹ̀yẹ Diamond League yìí. Àwa bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn, á tẹ̀ sọ wájú ní oṣù tó ń bọ̀, gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe gbé jáde lórílẹ̀‐èdè China lọ́dún 2024. Tóbi Amusan ló ti gba àmì ẹ̀yẹ Diamond League crown yìí fún ìgbà mélòó? Fún ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Mo ti sọ di mímọ̀ sí iwájú fún yín. Bákan náà, gbogbo ìgbésẹ̀ yìí ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ nígbà tí wọ́n la gbogbo bí Tóbi Amusan ṣe máa rìnrìn àjò rẹ̀ nípa ti eré sísá lọ́dún 2024. Níbẹ̀ ni gbogbo àwọn kan wọ̀nyí ló ti ṣe bẹ́ẹ̀, ló ti fi ara hàn pé Tóbi Amusan á bẹ̀rẹ̀ eré sísá tiẹ̀ nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Bákan náà, má gbàgbé pé Tóbi Amusan ló ti ṣe bẹ́ẹ̀, ló fi àwọn ìtàn balẹ̀ dáadáa ní sáà táwa yìí náà ní nígbà tó gba àwọn oríṣiríṣi àmì ẹ̀yẹ. Ẹ jẹ́ ká fi yẹn síbẹ̀, ká gún lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká máa fojú sọ́nà fún eré sísá ti ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Tóbi Amusan. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti agbo eré sísá. Ẹ jẹ́ ká bọ́ sí ti agbo ẹ̀ṣẹ́ kíkàn. Ẹ wò ó, ìjà wáyé o, ó dẹ̀ ti lọ, ó ti ṣe bẹ́ẹ̀, ó ti tẹnubọ epo. Ẹ jẹ́ ká wá máa fojú sọ́nà fún ìjà láàrin Anthony Joshua àti Joseph Parker. Kí ló dé tí wọ́n ṣe fẹ́ pàdé? Bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀ gangan ní àná òde yìí ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn tó fi orílẹ̀-èdè Bìrìtìkó ṣe bùgbé, Anthony Joshua ló kojú ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Otto Wallin lánàá yìí. Ìkan ṣẹlẹ̀ o níbi tí àwọn méjèèjì ti ń gbéná wojú ara wọn, ẹ̀ṣẹ̀ ń pàdé ẹ̀ṣẹ̀, wọ́n ń bara wọn lójú jẹ́. Bẹ́ẹ̀ bá rójú Otto Wallin, ẹ̀ mọ̀ wípé ah, nǹkan ṣe lánàá pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tí ń gbéni ṣubú tí Anthony Joshua tó dàbò. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, ní ìpele karùn-ún ni Anthony Joshua ti jáwé olúborí, nígbà tí wọ́n rí pé ah, táwọn bá fi àwọn méjèèjì lẹ̀ báyìí, ó ṣeé ṣe kí Otto Wallin yìí kó dákú lọ gbọ̀nrọ̀gbọ̀n tó bá ń gba irú àwọn ẹ̀ṣẹ̀ yìí lọ. Ìjà tó wáyé lórílẹ̀‐èdè Saudi Arabia ní ìlú Riyadh, níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ láti fi ojú wa rí lánàá nígbà tá a wò ó wípé Anthony Joshua ó jáwé olúborí nígbà tó fi ẹ̀yìn Joseph Otto Wallin, tó fi ẹ̀yìn rẹ̀ tó fi lélẹ̀ lánàá. Kò wá tọ́ síbẹ̀ o, ìjà kan tún wáyé lápá kan, ìyẹn láàrin Deontay Wilder àti Joseph Parker. Ẹ wò ó, ìjà yẹn, mi ò mọ bí mo ṣe lè ṣàlàyé ẹ̀ gangan, ṣùgbọ́n mo ṣàrí pé wọ́n kàn ń da ẹ̀ṣẹ́ bo Deontay Wilder, wọ́n dà á bò ó lọ́tún, dà á lọ́sì. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, Deontay Wilder ó padà give up o. Ó ní, "Ẹ wò ó, ibi lọ́lúwa ràn mí lọ́wọ́ dé, mi lè máa gba àwọn ẹ̀ṣẹ́ yìí lọ báyìí." Ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Joseph Parker bó ṣe jáwé olúborí nígbà tí ó fi ìyà, ó fi dúdú ìyà fún Deontay Wilder. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ́yẹn. Eléyìí ló jẹ́ káwọn èèyàn á máa sọ wípé ó ṣeé ṣe kí Anthony Joshua àti Joseph Parker yìí kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n gbéná wojú ara wọn nínú ọdún 2024. Àti lè sọ fìdí yẹn múlẹ̀ báyìí, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò bó ṣe máa rí. Lẹ́yìn ìjà tó wáyé lánàá láàrin Deontay Wilder àti Joseph Parker, Deontay Wilder wá sọ ọ́ di mímọ̀ sókè. Ó ní, "Ẹ wò ó, dà wípé ibi báyìí ni màá máa fi àdàgbà ètò rọ̀ sí o lágbo ẹ̀ṣẹ́ kíkàn, torí ìyà tí mo jẹ yìí ó ti tó. Wọ́n ti ń nà mí bọ̀ ọjọ́ ti pẹ́, èmi náà ti ń ṣàṣeyọrí ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n jẹ́ ká wo ìgbésẹ̀ tó kàn tí màmá gbé." Ṣùgbọ́n ó kọ̀ fún wọn ní yìntì ni pé ó ṣeéṣe kóun fi ẹ̀yìn tì lẹ́nu iṣẹ́ ẹ̀ṣẹ́ kíkàn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lágbo ti ẹ̀ṣẹ́ kíkàn gẹ́gẹ́ bí ó ti wáyé lánàá lórílẹ̀‐èdè Saudi Arabia. Ẹ jẹ́ ká wá tẹ̀sọ́ wájú, ẹ ká sọ di mímọ̀ fún yín wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀‐èdè England tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, ìyẹn Bukayo Saka, nǹkan kan ṣẹlẹ̀ nígbà tí Bukayo Saka àti ikọ̀ rẹ̀, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool lópin ọ̀sẹ̀ tí a ṣẹ̀ lò, òpin ọ̀sẹ̀ tá a lò tán yìí. Bukayo Saka òun ló kojú, ló kọlu agbábọ́ọ̀lù Liverpool kan torúkọ rẹ̀ ń jẹ́ Costas níbi tí wọ́n ti ń bá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ. Èyí ló jẹ́ kí agbábọ́ọ̀lù náà ní ìfarapa tí wọ́n fi gbé kúrò lórí pápá. Nígbà tí gbogbo ẹ̀ wá ṣẹlẹ̀ tán, àwọn èèyàn kan wá ń bu ẹnu àtẹ́ lu Bukayo Saka ń pé ó dà pé.
Wọ́n rún ẹ sí agbábọ́ọ̀lù yìí ni ló ṣe ṣe nǹkan tó ṣe yìí. Nígbà tí a máa wá lọ, tá a máa wá bọ̀, Bukayo Saka wá jáde, ó ní ẹ wò ó, kì í ṣe pé mo mọ̀ọ́mọ̀ ṣe léyìí, kò ṣe sábàbí ni, ẹ jọ̀ọ́, ẹ má bínú gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn. Kódà ó fi ọ̀rọ̀ àforíjì, ó fi ránṣẹ́ sí agbábọ́ọ̀lù tọ́rọ̀ kàn yìí pé má bínú sí mi, jẹ́ ká jọ máa jẹ́ ọ̀rẹ́ lọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Eléyìí ló fi sọ di mímọ̀ pé Bukayo Saka ó ti tọrọ àforíjì lọ́wọ́ agbábọ́ọ̀lù ikọ̀ Liverpool tí òun àti ẹ̀ tí wọ́n fi ara gbára wọn tí ìyẹn fi ní ìfarapa. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ ẹ lápá bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea? Ẹ má gbàgbé o, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fún ikọ̀ agbábọ́ọ̀lù, wọ́n fún wọn lọ́rùn pa ní òpin ọ̀sẹ̀ nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton ó fi ìyà jẹ wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Kódà agbábọ́ọ̀lù wọn tó ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìn àjò ìfarapa, Nkunku, ó láǹfààní láti gbá góòlù kan wọlé, ṣùgbọ́n góòlù yẹn kò ní ìtumọ̀. Nígbẹ̀yìngbẹ̀yìn, ìyà ni wọ́n padà jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Wolverhampton. Ibo lọ́wọ́ padà bára wọn, wọn kúrò lójú kan, ipò kẹwàá náà ni wọ́n sì wà lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Akọ́nimọ̀ọ́gbá wọn wá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, gbogbo àǹfààní tá à ń rí níwájú, àṣe àmúlò rẹ̀ dáadáa ló jẹ́ kí àwọn ìyà yìí máa jẹ wá lọ́pọ̀ ìgbà, gẹ́gẹ́ bí Mauricio Pochettino ti ṣe sọ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ jẹ́ ká lọ sórílẹ̀-èdè Spain. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona? Ǹjẹ́ rántí agbábọ́ọ̀lù Joao Cancelo tí wọ́n rà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City? Ìkan tí wọ́n ń ṣẹlẹ̀ báyìí o, wọ́n ní tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí wọ́n bá fẹ́ ra agbábọ́ọ̀lù yìí délẹ̀ dáadáa permanently, tí ò ń ṣe temporarily, wọ́n gbọ́dọ̀ ṣe kíni? Wọ́n gbọ́dọ̀ san owó tí iye rẹ̀ tó 30 mílíọ̀nù náírà, kí ni mò ń sọ, 30 mílíọ̀nù euro ni wọ́n gbọ́dọ̀ san, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe béèrè lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láti tọ́jú agbábọ́ọ̀lù yìí kó lè di tiwọn pátápátá. Gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde wípé iye tí àwọn nílé léyìí o, tí agbábọ́ọ̀lù náà bá fẹ́ di ti àwọn, ṣùgbọ́n àti mọ̀ bóyá ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n á gba owó yìí lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ dẹ̀ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń gbádùn agbábọ́ọ̀lù yìí, wípé ó ti ń ṣe dáadáa fún wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Báwo ni tébù ṣe rí nínú ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì? Ta ló wà níwájú? Ta ló wà lẹ́yìn? Ta ni ó wà ní ipò kẹta lórí tábìlì? Gẹ́gẹ́ bí a ti ṣe fẹ́ mú wá sí ojú àmóhùnmáwòrán yín àti sí etí ìgbọ́n yín láàárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n ń lé téńté lórí tábìlì ìdíje líìgì Premier League pẹ̀lú àmì 40, ìyẹn 40 points, lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 18 èyí tí wọ́n ti gbá sẹ́yìn. Ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, àwọn náà ń tẹ̀lé wọn lẹ́yìn pẹ̀lú àmì 39 points lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ 18. Bákan náà, Aston Villa, third position ni wọ́n wà pẹ̀lú 39 points. Àwọn àti ikọ̀ Liverpool, wọ́n jọ ń ṣe kíni? Wọ́n jọ ń gbé súnmọ́ra wọn ní bumper to bumper. Nípò kẹrin láti rí Tottenham Hotspur pẹ̀lú àmì 36 points ní àwọn ní. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ẹ má yẹ kó yà yín lẹ́nu, ipò karùn-ún ni wọ́n wà pẹ̀lú 34 points. Outstanding kan ni wọ́n ní. Bóyá tó bá jáwé olúborí nípa standing yẹn, ó ṣeéṣe kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n sún sókè. Ẹ̀ ń bi mí léèrè pé ibo ni ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wà? Ipò kẹjọ ni wọ́n wà o pẹ̀lú 28 points. Ẹni tí mo fẹ́ mẹ́nu bà yìí, nǹkan ń ṣe wọ́n o. Chelsea ni o, wọ́n wà ní point wo lọ ní? Wọ́n ní 22 point, wọ́n dẹ̀ wà ní ipò kẹwàá lórí tábìlì. Àwọn tó ń wẹ̀ nínú omi ọ̀gbun ìfàsẹ́yìn, àwọn ní Sheffield United àti Luton Town. Ẹ̀yìn pátápátá ni àwọn wà lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ gẹ́gẹ́ bí a ti kọ́ rẹ̀ láàárọ̀ òní lábala látòrí pápá BGI TV. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Àkú ọdún, àkú ìyèdún lẹ́ẹ̀kan sí. Ọdún ni mí ò mì kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ẹ má ṣeré ìdárayá láàárọ̀ ní o, ọdún wàǹtà tó bá dọ̀la ẹ lọ ṣeré ìdárayá. Ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ó ń tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ẹ káàbọ̀ padà látòrí pápá níbi tí wọ́n ti fún wa ní ìròyìn nípa ti eré ìdárayá látọ̀dọ̀ Fẹlẹ́ Sport. Àwọn ìròyìn tí ń jáde lójúmọ́ ilẹ̀ wa, abala ẹ̀ náà ládé láàárọ̀ níyìí. Ẹ mọ̀ wípé ojúmọ́ ò ní mọ́ kí ìròyìn kan kó má jáde. Àdúrà tí gbogbo wa ń gbà òun náà ni wípé ìròyìn ìbànújẹ́ kò ní yálé ẹnìkankan aláṣẹ Èdùmàrè. Wọn ò ní fà wá náà, wọn ò ní fi wá kọ ìròyìn ẹkún, ìròyìn ayọ̀ báyìí náà ni wọ́n máa fi wá kọ. Ẹ má wàá já dènà pẹ̀lú òní ọjọ́ Kérésìmesì bá ti ń jẹ ṣíkì ọ̀hún, tá ń fà á sọ́tún, tá ń fà á sósìn. Bó sì jẹ́ pọ̀nmọ́ làwa ń jẹ, bó dẹ̀ jẹ́ yin náà ni, bó sì jẹ́ gàrí náà ni. Ẹ jẹ́ máa fún yín níròyìn kẹ́ ẹ máa fi ṣẹ̀jú ẹ̀, kájọ máa jẹ̀gbádùn ẹ̀ láàárọ̀ níyìí. Ní àárọ̀ níyìí, ẹni tó jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún alákòóso àgbà George Akume, òun náà ló mà ti ṣe ìkìlọ̀ wípé ẹ dákun, ẹ má kó tọwọ́tọwọ́ bọ̀ ń lọ́wọ́, ẹ má pè mí síbi tí ò jẹ́ pè mí sí, ẹ má tapo sáṣọ àlà mi, níbi tó ti ń jẹ́ wípé ẹ ń fún àwọn èèyàn ní iṣẹ́ gbàjú ẹ̀yọ, níṣẹ́ tí ò nẹ́sẹ̀ ńlẹ̀, ẹ wàá forúkọ mi sí i wípé èmi náà mo bọwọ́ lù ú. Àkúmẹ̀ náà ló máa ń sọ eléyìí jáde nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní látọwọ́ ẹni tó jẹ́ olórí agbéròyìn síta rẹ̀ nínú ọ́fíìsì rẹ̀, yún ọ̀gbẹ́ni Ṣẹ́gun Imohiosen. Òun náà ló gbé ìròyìn náà jáde o, tó sì ṣèkìlọ̀ nígbà tí wọ́n ti ń kófìrí àwọn oníṣẹ́ láabi, àwọn 419 eléyìí tó jẹ́ wípé kí wọ́n máa gbájú àwọn èèyàn, òun náà lọ́yàn láàyò. Òun náà ló ti ṣètètè ṣèkìlọ̀ yìí wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ mú kọ̀ mí kú ń bẹ̀, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ sì wá gbọ́ ìwọ̀n ẹ bá rórúkọ mi ń bẹ̀, ẹ rí wípé ẹ ṣèwádìí ẹ̀ lóní kíkún dáradára. Nígbà tí wọ́n ti ń kófìrí wípé àwọn adarí kan wọ́n ti ń gbé àwọn iṣẹ́ kọ̀ọ̀kan síta wípé ìjọba àpapọ̀ wọ́n fẹ́ gbẹ̀yàn síṣẹ́ tí kò sì rí bẹ́ẹ̀. Kódà wọ́n ní wọ́n tún ṣí àwọn ẹ̀rọ ayélujára, wọ́n ṣí sílẹ̀ wípé kí wọ́n máa lọ́bẹ̀, ẹni bá lọ́bẹ̀ kóì ìṣe ló kó ságolo, bó bá kó ságolo ìṣe lọ́ bá dé mọ́bẹ̀ o, ẹni bá dé mọ́ bọ́ sì gba owó tùlùtùlù lọ́wọ́ rẹ̀, ẹ má sọ pé mo wà ń bẹ̀ o, kò sọ́wọ́ mi nídìí àbòsí. Ìjọ ń pélébé, ìjọ ń pélébé, òun náà lórin tí akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyún aṣòfin àgbà olóyè George Akume tó ń kọ ò, tó sì ń fọwọ́ sétí báyìí pé ẹ gbọ́ o, ẹ má fowókọ̀ mi sí o, ìnáwó nínú àbòsí o, ẹ má tapo sáṣọ àlàmì. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ló gbé yẹn jáde o. Nínú ìwé ìròyìn Guardian láàárọ̀ òní yìí, wọ́n ní ẹ má jẹ́ àgbàgbé àwọn ọmọlẹ̀ Yorùbá, Yorùbá kún fọ́fọ́. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ wípé nígbà ayé ìwáṣẹ̀, nígbà ayé àwọn bàbá wa, àwọn Yorùbá wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe ohun gbogbo. Béèyàn kan bá ṣàìsàn, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe é. Béèyàn kan bí ejò bá ṣèyàn jẹ ní kánmọ́kébé, wọ́n mọ bí wọ́n ṣe ń pa oró rẹ̀. Kódà béèyàn bá kú, bí wọ́n bá fẹ́ tọ́jú òkú àwọn náà fún àìmọye ọdún èyí tí wọ́n ṣẹ̀ ń gbé lọ sí mọ́ṣúárì ní ìsinyìí, wọ́n mọ bí wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀. Àgbáríjọ ẹgbẹ́ àwọn ògbóni, ìyẹn Ògbóni Fraternity, òun náà ni wọ́n mà ti sọ̀rọ̀ síta wípé ẹ jẹ́ kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà káwọn náà bá wa gbé ìgbésẹ̀ láti lè bọ́wọ́ lu àwọn oògùn ìbílẹ̀ eléyìí tá à ń ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, kó sì máa tọ́ àti bó ti yẹ. Nígbà tí wọ́n máa yànnàná rẹ̀, ẹni tó jẹ́ alága fún àwọn ògbóni yìí, ìyún ọba Jacob Òrìṣà Òrìṣàmíkà òun náà ni ó ń rawọ́ ẹ̀bẹ̀ yìí níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ àdúrà ìparí ọdún eléyìí tí wọ́n máa ń ṣe ní gbogbo ìgbà, tí wọ́n ṣe ní Ìgbìmọ̀ Èkìtì ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn Ìfẹ́lódùn Council ní ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Àìkú Sunday àná yìí, níbi tí wọ́n ti ń ṣàdúrà ìparí ọdún. Ẹ mọ̀ wípé kó tó di wípé Kìrìsìtẹ́nì dé àti wípé Mùsùlùmí dé, òun náà láti ní ohun táwa ń ṣe ní ilẹ̀ Yorùbá. Nígbà yóò Òrìṣàmíkà òun náà ló wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé àwa gan àtótàn, nítorí wípé a kù sílé, àtúnṣẹ́kù síta. Bàbá lọ sílé, a wà ńlé o, bàbá tún dé ta, a kún fọ́fọ́ dáadáa ní. Nígbà tá a bá wá ń sọ wípé àwọn oògùn òyìnbó eléyìí tá à ń gbé bọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà òun ló ti wá gara yìí ní táwọn èèyàn tí ó jẹ́ wípé wọ́n nípa àti okun láti mọ́ ra àwọn oògùn yìí, tó sì jẹ́ wípé a ní àwọn kan tí tó dàbí ọkọ́ nílé tá a sì wá ń lọ fọwọ́ kó mínísítà, ṣèbí nítorí pé àṣà lè máa fowó rẹ̀ ṣin ká tún fowó ra yàgò lọ́nà kábà máa jìyà. Òun náà la ṣe ń yá má jìyà lọ́fà o. Nígbà tí ìyá wa dé, ibo wá ni má jìyà wà? Kódà nígbà má jìyà gan dé, ọ̀fà ti bọ́ sọnù lọ́wọ́ rẹ̀. Ẹ̀dá kan, ẹ jẹ́ kí àwa náà ká máa ṣe àwọn nǹkan ìbílẹ̀ tó jẹ́ ògùn ìbílẹ̀, kẹ́ ẹ sì bá wa bọwọ́ lò ó. Borí ń fọyàn, àní ohun tí wọ́n lò, bínú ń ròyàn, àní ohun tí wọ́n lò. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, àwọn ọmọlẹ̀ Yorùbá, ìyún àwọn Ògbóni fraternity, òun náà ni wọ́n ṣe léyìí fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà níbi ayẹyẹ àdúrà ìparí ọdún eléyìí tí àwọn náà ṣe. Nínú ìwé ìròyìn Vanguard yẹn náà bákan náà láàárọ̀ níyìí, ẹ̀jẹ̀ ń tún gbé yín débẹ̀ o. Àjọ kan wà tó jẹ́ wípé wọ́n ní bẹ́ẹ̀ ò ní gbọ́, àwọn náà ò ní gbà ní o. Ká máa sọ wípé àjọ yìí òun náà ló túnbọ̀ ń tọpinpin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà sọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ o. Ní báyìí o, ó mà ti wọ́ ṣòkòtò pẹ̀lú iléeṣẹ́ NNPC eléyìí tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀-èdè wa Nàìjíríà. Àjọ SERAP òun náà ló mà ti wọ́ ṣòkòtò kan náà pẹ̀lú wọn o. Kí ló dé? Nílùú Àbújá òun ni wọ́n máa wọ́ wọn lọ sí ilé ẹjọ́ tó ga o nílùú Àbújá lórí wípé iléeṣẹ́ NNPC yìí wọ́n lè ṣe àkọọ́lẹ̀ láti oṣù karùn-ún ọdún 2023 tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yọ owó ìnáwó orí epo tí ìjọba sọ pé àwọn ò sanwó ìrànwọ́ orí epo mọ́ o. Àjọ SERAP yìí bá ní ó dáa, ṣe bá a gbà nítorí wípé ká bá forítì lóríṣà ṣe ń ta wá, àforítì títí tí orí ti pa. Nígbà orí wá pa, aṣá àgbọ̀dọ̀ mọ ohun tá a forítì fún. Nígbà ó béèrè lọ́wọ́ iléeṣẹ́ NNPC wípé látòṣù karùn-ún ọdún 2023 tẹ̀ tí ń yọ owó ìnáwó orí epo, ibo lẹ kó gbogbo ẹ̀ sí? Ló bá di ebebe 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 báwo, òdìlé ẹjọ́ o. Wọ́n bá wọ́ iléeṣẹ́ NNPC lọ sílé ẹjọ́ gíga tó wà nílùú Àbújá. Wọ́n sì ní kẹ́ ẹ má gbàgbé wípé látara bẹ̀ nígbà tí Sanusi Lamido eléyìí tó wà gẹ́gẹ́ bí gómìnà olú ilé ìfowópamọ́ ilé wa wípé àwọn kankan náà òun náà máa ṣẹlẹ̀ tó jẹ́ wípé òun ní gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni wọ́n wá ń tú jáde báyìí o. Kódà wọ́n mà ti ṣí fáìlì o fún ẹjọ́ yìí o, nítorí wọ́n ti gbé àwọn nọ́mbà tí wọ́n máa ń kọ sórí fáìlì ẹjọ́, wọ́n ti gbé jáde báyìí o. Kódà kẹ́ ẹ lè mọ̀ pé ó ti wà nílé ẹjọ́ o. Àwọn nọ́mbà tí ń bẹ lórí fáìlì ẹjọ́ òun náà ni FAC ABJ CS 1719/2023. Ọ̀ní lópin ọ̀sẹ̀ yìí òun náà ni wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ ní kò pẹ́ kò pẹ́, òun náà ni wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa gbé lọ́ọ́ máa bẹ̀rẹ̀ sí ní máa pe ìgbẹ́jọ́ náà tí àjọ NNPC tí wọ́n lọ máa padà máa jẹ́jọ́ o. Wọ́n ní ẹ wò ó, láti ọdún 1999 títí di oṣù karùn-ún ọdún 2023 gan, wípé kò fi bẹ́ẹ̀ sí àkọọ́lẹ̀ púpọ̀, wípé àkọọ́lẹ̀ tó wà nílẹ̀ ni wípé wọ́n ní owó ìnáwó tí àwọn ná òun náà ní tírílíọ̀nù 11 náírà. Nígbà tẹ́ ẹ ná owó ìnáwó tírílíọ̀nù 11 náírà láàárín oṣù yìí, tẹ́ ẹ wá náwó ìnáwó, owó yẹn ibo ló wá wà gangan? Ẹ gbé jáde, ó di ebebe o, ebebe, ẹ lọ wá máa ṣàlàyé ara yín. Àjọ SERAP wọ́n ti wọ́ NNPC, wọ́n ti wọ́ wọn lọ sí ilé ẹjọ́ báyìí o. Nínú ìwé ìròyìn Daily Trust, nínú pọ̀pọ̀ ṣìṣì Ọdún Kérésìmesì eléyìí tá a bí Jésù Olùgbàlà tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ mọ̀ wípé wọn ìjọba tiwa wọn wọ́gi lé wípé ká má ṣe Kérésìmesì, àwọn á ṣe Kérésìmesì. Gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà ọlọ́lá jùlọ Ọmọọba Dàpọ̀ Àbíọ́dún ló mà ti rọ gbogbo àwọn Kìrìsìtẹ́nì jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà yìí láti má jẹ́ kí àsìkò tá a wà yìí, gbogbo bí ìnira òun ṣe pọ̀ tó lórílẹ̀-èdè yìí, kó má jẹ́ ká sọ retí nù wípé ó sọmọ olókùú bẹ́ẹ̀ ni wọn ò ní sin mọ́kù rẹ̀, àwa yóò borí ìṣòro. Gómìnà Ọmọọba Dàpọ̀ Àbíọ́dún òun náà yìí òun ló máa ń kọ́ni yìí o sétí gbogbo àwọn Kìrìsìtẹ́nì jákèjádò ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Àìkú Sunday àná. Níbẹ̀ ló ti ń rọ̀ wọ́n wípé ẹ jẹ́ ká rí wípé a kó àlàáfíà mọ́ra, a fìfẹ́ hàn, a sì jẹ́ kí àwọn tó wà láyìíká wa kí wọ́n rí wípé à ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Àtẹ̀jáde yìí òun ló máa jáde látọwọ́ ẹni tó jẹ́ olórí akọ̀ròyìn rẹ̀, ìyún Ọ̀gbẹ́ni Lẹ́kan Adéníran, níbi tó ti ń sọ̀rọ̀ lórí wípé ẹ wò ó, gbogbo wa náà la mọ̀, ọ̀ lè pààfin lọ́bọ fún gbogbo wa, ọ̀ lè pé ẹ ààfin lè bó fún gbogbo wa mọ́, wọn sì lè pàjá lọ́bọ fún gbogbo wa mọ́, wípé gbogbo wa la mọ̀ irú ìnira ilé ìta ń fojú winá rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wípé oríṣiríṣi òun náà ló ṣẹlẹ̀, ṣùgbọ́n ọ̀ní ẹ̀já fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ ní àwọn àsìkò kan lọ́nà àti lè jẹ́ kí àtúntò àti àtúnyẹ àti ìmúpadàbọ̀sípò kó dé bá àwọn ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà, wípé pẹ̀lú ìgbàgbọ́ òun nígbàgbọ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò gbé wọn sí, kódà yóò lọ sókè. Ó tún wáá rọ gbogbo àwọn ọmọ Kìrìsìtẹ́nì wípé ẹ dákun, irú àsìkò Kérésì tá a wà yìí, ẹ jẹ́ ká máa fi irú ọjọ́ àyájọ́ ní ká máa fi súre, ká sì máa fi gbàdúrà fórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo ìròyìn tí mo fẹ́ mú yìí, ìròyìn ńlá ni o. Ẹ lọ ké sálára, ẹ lọ ké sájèrò, ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, bẹ́ẹ̀ ni kò ní túká. Ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀ṣọ́ ògbómojúgun níbi tí wọ́n ti ń gbé jẹ́ kàtán kí wọ́n tó mú kan yangan lé. Mo kí yín kú oríire ọ̀sẹ̀ tó kọjá o. Àmọ́ ní báyìí o, ó ti ń fẹ́ dàbẹ́ ni wípé wọ́n ti ń fẹ́ máa du ọ̀pá àṣẹ, ìyẹn ọ̀pá aládé mọ́gàdì, wọ́n ti ń fẹ́ máa dù ú mọ́ lọ́wọ́ báyìí o, nítorí wípé ẹjọ́ tó wà nílé ẹjọ́ wọn ò mà tí ì gbé kúrò. Ó yá, ẹ̀já lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyè. Ìkan nínú àwọn ọmọ ọba Ògbómọ̀ṣọ́ tó jẹ́ nínú ìdílé ẹni tí ń bẹ lórí oyè náà, ìyún ọmọọba Kabir Ọláoyè, òun náà ló máa sọ wípé láéláyé òun ò ní gbà ó, wípé ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé tó sọ yẹn kó dá a padà, wípé kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Nígbà tí gómìnà Ṣèyí Mákindé tó gbé ọ̀pá àṣẹ lé kábíyèsí Ẹ̀gẹ́dì tó gbélé lọ́wọ́, òun náà ló pàṣẹ wípé kí gbogbo ẹjọ́ tí ń bẹ nílé ẹjọ́ o, kó ní kálukú wọn kí wọ́n lọ kó o dànù, wípé àwọn ò ṣẹjọ́ mọ́ o. Òun náà ni ọmọọba Kabir Ọláoyè sọ pé láyé o, òun ò ní gbà, òun á di wípé òun jókòó sórí ìtẹ́ bàbá òun, nítorí pé òun mọ̀ wípé ẹni tí ń bẹ lórí ibẹ̀ wípé kì í ṣòun ni ẹni tó tọ́ àti ohun tó yẹ. Ká má sì gbàgbé wípé lọ́sẹ̀ tó kọjá, òun náà ni gómìnà Ṣèyí Mákindé ló gbé ọ̀pá àṣẹ lé kábíyèsí yìí lọ́wọ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Níbi tí ó ti ń sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá yìí ní Mákindé sọ wípé gbogbo ọ̀rọ̀ tí ń bẹ nílé ẹjọ́ kí wọ́n lọ kúrò ńbẹ̀. Ó wáá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé bí gbogbo àwọn tí wọ́n gbé ọ̀rọ̀ lọ sílé ẹjọ́, bí wọn ò bá gbé ọ̀rọ̀ yẹn kúrò ńbẹ̀, wípé àwọn nǹkan tó ṣẹlẹ̀ bí 20 ọdún kan sẹ́yìn tó jẹ́ wípé lẹ́yìn ìgbà ọ̀pọ̀lọpọ̀ ọdún tí ọba kan tí ń bẹ lórí àléfà, lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ń ṣẹ̀ wá padà rí, ó ní ilé ẹjọ́ ṣẹ̀ wá wípé irú ò lè ṣẹlẹ̀ o l'Ógbómọ̀ṣọ́, ẹ má lọ dúnrún ẹ̀ wò, wípé bẹ́ẹ̀ bá wá sọ wípé ẹ̀ ní gbẹ́jọ́ òun kúrò ní ilé ẹjọ́, èmi náà wá lu ipò mi, ń lu agbára mi láti lè jẹ́ kẹ́ mọ̀ wípé tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ yìí bàbá ti gbé adé sórí adé sẹ́órí aládé, aládé ti gbadé nìyẹn o, ọlọ́pàá àṣẹ ó mà ti gbọ̀pá àṣẹ. Ìyẹn jẹ́ bí ọ̀rọ̀ tó máa ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ báyìí o. Ọ̀pá àṣẹ tí ń bẹ lọ́wọ́ kábíyèsí ẹnìkan mà tún rèé o, èèyàn ọmọọba Kabiru Ọláoyè ló mà ti ń dùn ún mọ́ lọ́wọ́ tó ní láyé o, ọ̀rọ̀ yìí sì wà nílé ẹjọ́ o, òun ò ní jáwọ́, bẹ́ẹ̀ ni òun ò ní jẹ́sẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard, Ìròyìn oníbejì ni o ni mo máa mú papọ̀ lẹ́ẹ̀kan náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe kówó jẹ lólú ilé ìfowópamọ́ ilé wa àti bí Emefiele bó ṣe padà sọ wípé Buhari ló tọwọ́ bọ̀ ọ́ wípé ká pààrọ̀ owó. Òya ẹ̀jẹ̀ ń máa lọ sínú ìròyìn yẹn nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ nìyí. Ẹni tó ti fìgbà kan jẹ́ akọ̀wé fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn Boss Mustapha, òun ló mà ti yọra rẹ̀ tó ti sọ pé òun wẹ̀ o, òun yán kàǹkàn báyìí wípé ẹ má ka tèmi mọ́ wọn, àkìnká kinní kan mọ́ kinní kan. Òun náà ló fi pa o, ló fi pa lówe o. Ó ní kì í ṣọ̀fọ̀ o, òun pa lówe ni o, wípé owó tí wọ́n sọ wípé wọ́n gbé jáde lórí olú ilé ìfowópamọ́ yẹn, ìyẹn $6.3 million, wípé orúkọ òun ò jẹ́ síbẹ̀ o. Ká má sì gbàgbé wípé ẹni tó jẹ́ alága àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n ṣe ìtọpinpin bí Emefiele bí ó ṣe ṣe báǹkì àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà mẹ́fẹ̀mẹ́fẹ́, ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ náà, ìyún ọ̀gbẹ́ni Jim Obazee, òun náà ni ó mà dárúkọ Boss Mustapha o, wípé òun gan fẹ́ náwó nínú bí wọ́n ṣe kó owó $6.3 million kúrò ní olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa tí kò sì sí ọwọ́ ìjọba ń bẹ̀, wípé kóun náà wá rojọ́ rẹ̀. Ní báyìí, Boss Mustapha ti sọ pé ẹ wo, ẹ lọ ṣèwádìí yín kúlẹ̀kúlẹ̀, kódà ó dá mi lójú ni o, ọwọ́ mi rèé funfun nẹ́nẹ́. Òun ní Boss Mustapha ló sọ láàárọ̀ yìí. Ẹ má sì gbàgbé wípé ẹni tó fìgbà kan jẹ́ gómìnà ní gómìnà fún olú ilé ìfowópamọ́ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí, Godwin Emefiele, tó sì ń jẹ́jọ́ báyìí tí wọ́n fi làkàlàkà nígbà kan, wọ́n mà ti sọ̀rọ̀ wípé ẹnìkan ló bọ́wọ́ lù ú, ẹnìkan ni ò bọ́wọ́ lù ú. Ó ti wá yànnà náà báyìí wípé ẹ wò ó, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà, èyẹn Muhammadu Buhari, òun ló bọ́wọ́ lù bá a ṣe ní wípé a fẹ́ ṣe owó tuntun. Eléyìí ń wá nígbà tí Jim Obazee yìí tó ti bẹ̀rẹ̀ sí ní máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ tó ti ń nàka àlébù sáwọn èèyàn kankan. Òun náà ni Emefiele ó mà ti padà wá sọ́ńbẹ̀. Kódà ẹ̀ mọ̀ rí àwòrán yẹn, ó sọ wípé Buhari fúnra ara rẹ̀ ó tọwọ́ bọ bá a ṣe ṣe owó tuntun, nítorí pé òun náà ó fọwọ́ sí ẹ̀rí bó ṣe dì mú wípé Buhari òun náà rẹ̀ ní o àti Emefiele fúnra ara rẹ̀, gbogbo wọn lọ́jọ́ tọwọ́ bọ̀ ọ́ pátápátá. Ẹ̀já wá kúrò ń bẹ̀ ká wọnú ìròyìn míì láàárọ̀ ní. Ẹ̀já lọ sí apá títa àwọn eré ìdárayá, àwọn tí wọ́n ṣe fọ́nrán àgbéléwò amóhùnmáwòrán, èèyàn tó ń pè ní Nollywood. Ìṣẹ̀lẹ̀ kan mà ṣẹlẹ̀ tó bani nínú jẹ́ tó sì kọmi lóminú púpọ̀ púpọ̀. Ẹni tó wá jẹ́ kọmíṣánná ọlọ́pàá ló mà lọ ṣàbẹ̀wò sónítọ̀hún. Gbogbo wa la mọ̀ ọ́, Àṣìṣì Ìjàdùadé, ìyẹn tá a máa ń pè ní Di Méjì Bàbá Ọlá, ìyẹn eléyìí tó ṣe fíìmù àgbéléwò Jayé Òsinmi ńgbà náà. Gbogbo wa la mọ̀ arákùnrin yìí, ìyẹn Azeez Ìjàdùọlá, ìyẹn ọmọ Di Méjì. Òun ni ẹ̀ṣọ́ aláàbò kan ló máa ṣèṣì ló máa yìnbọn lù ó ní báyìí tí wọ́n sọ wípé ó wà ní ilé ìwòsàn kan tí wọ́n pè ní Babcock University Teaching Hospital tó wà ní Ìlíṣàn Rẹ́mọ ní ìjọba ìbílẹ̀ Ìkẹ́nnẹ́. Òun ni wọ́n ní ó wà báyìí. Ẹni tó wá jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Abíọ́dún Alámùtù, òun náà ni ó mà ti bẹnu àtẹ́lu irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ pé báwo ni wọ́n ṣe yìnbọn lu irú arákùnrin yìí, ẹni tó jẹ́ wípé òun náà ń kópa tiẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tí kọmíṣánná ọlọ́pàá tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ẹ wò ó, ẹ̀ṣọ́ aláàbò eléyìí tó ṣèṣì yìnbọn yìí, wípé òun náà ti ń fojú winá ìgbésẹ̀ tó jẹ́ kí wọ́n máa gbé o, wípé àwọn ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò tí máa ń rí sí ìfìyàjẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n bá ṣàṣemáṣe, wípé wọ́n ti ń gbọ́rọ̀ rẹ̀ o, ibi ọ̀rọ̀ náà bá sì yanjú sí, àwọn yóò sì máa jẹ́ kí àwọn akọ̀ròyìn kí wọ́n gbọ́ o. Ẹ má gbàgbé wípé gẹ́gẹ́ bí ìròyìn ń bó ṣe lọ, òun náà ni wọ́n sọ wípé wọ́n ń gbìyànjú àti lé àwọn tọ́ọ̀gì kan dànù, tó sì jẹ́ pé wọ́n ṣàṣì ṣèṣì yìnbọn lu arákùnrin Àṣìṣì Ọládìméjì, Àṣìṣì Ìjàdùadé yìí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlá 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 náà ni wọ́n máa ń pè lórí fídíò eléyìí tí wọ́n máa ń ṣe. Kélédùmarè kó bá wa rà á padà kí Kó má ṣe bẹ́ẹ̀, kó má jẹ́ kí ó di ọlọ́jọ́ fún láṣẹ Èdùmàrè. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ní ẹjẹ́ ń kú lápá bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà mo máa fẹ́ fi káàdì rẹ̀ o lórí ọ̀rọ̀ tí ààrẹ ní fún wa ní fún ti ọdún Kérésìmesì yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ Àìkú Sunday àná ló máa tún ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o láti mú sùúrù fún ìṣèjọba òun. Níbẹ̀ ló ti ń ṣèlérí wípé òun yóò gbé orílẹ̀-èdè yìí lọ sí ibi ńlá láìpẹ́ ọjọ́ o. Kódà tó sọ wípé a máa dàbí èèrà tí ń bẹ nínú ṣúgà tí ń gbáyùn ni, tí ó sì máa wà nínú àlàáfíà. Ààrẹ orílẹ̀-èdè sọ wípé ẹ wò ó, gbogbo ìlàkàkà àti ìlà lórí eléyìí tá a ní lórílẹ̀-èdè Nàìjíríà yìí, wípé gbogbo ẹ òun ló wà lábẹ́ ìṣàkóso, nítorí pé ọwọ́ wa kà wípé a lè ṣe gbogbo ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà òun ló ń sọ eléyìí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé bá a ṣe wà nínú pọ̀pọ̀ ṣinṣin Kérésìmesì yìí, a gbọ́dọ̀ kàn máa gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tí wọ́n jẹ́ aṣáájú òun, k'Elédùmarè kó sì máa ràn wá lọ́wọ́ wípé láìpẹ́ láì jìnnà ìrètí ọ̀tun yẹn ó fẹ́ẹ́ dé tán. Àwọn òròyìn tí ń máa náǹfààní láti mú wá láàárọ̀ òní yìí náà lélẹ́yìí, ká lè náǹfààní láti gba àlejò wa, kí ẹ̀yin náà kẹ́ rí àwọn àlejò wa, kí a lè bẹnu àlò àwọn ìròyìn kan tàbí ìkejì kó tó di wípé adágbére fún àárọ̀ òní yìí. À ń bọ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa láwọn ojú ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo. Bẹ́ẹ̀ bá wá ń darapọ̀ mọ́ wa, ń tẹ́ ẹ lè ṣe fún wa lénìí ẹ kódà ẹ jẹ́ sọ pé ń tẹ́ ẹ lè fi fún mi, ẹ tẹ́ ẹ máa tún fi fún mi ní ẹ̀bùn ọjọ́ ìbí ni pé ẹ bá wa pín kẹ́ ẹ jẹ́ kó délé kó dóko ẹ láàárọ̀ ní káwọn èèyàn lè rí àwọn ọ̀rọ̀ yìí tá a mú wá fún ẹ̀yin aráalé láàárọ̀. Àlejò wa ti wà ńlé ẹ fún ti àkànṣe ti Ojúmọ́ Aláyọ̀ láàárọ̀ ni. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ bá wọn káwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé o. A kú ọdún o, ẹ̀mí á ṣe púpọ̀ ọdún láyé, láyọ̀ àti lálàáfíà ara. Ẹ̀yin èèyàn wa, ẹjá ṣe jẹ́jẹ́ o. Orúkọ tèmi ò yí padà. Ọlálékan Ìgè, òun náà ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun púpọ̀, Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Láàárọ̀ òní yìí, ìròyìn méjì péré mo fẹ́ ká dá sí nítorí wípé ojú ọjọ́ ó ti ń sáré léńjẹ léńjẹ. Ìròyìn àkọ́kọ́ ọbẹ̀ ni wípé àwọn ẹgbẹ́ ògbóni sọ̀rọ̀ kan jáde wípé àwọn ọmọ ilẹ̀ Yorùbá a ní ohun tó tọ́, wípé aná kan lé a sì gbọ́dọ̀ lọ́ máa fọwọ́ kómi. Wọ́n ní kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó gbà àwọn ọmọ ilẹ̀ Yorùbá láàyè láti lè jẹ́ kí àwa náà ká máa fi lo àwọn egbòogi láti lè máa fi tọ́jú àwọn èèyàn. Ẹ má sì gbàgbé wípé lásìkò yìí, oògùn tá à ń kó wọlé sórílẹ̀-èdè Nàìjíríà yẹn, oògùn èbó tó jẹ́ àwọn ṣọ́ọ̀kì ohun tá à ń lò, wípé ó ti wọ́n gegere. Èyí tó àwọn tá à ń rà ní bóyá bíi àpò kan tẹ́lẹ̀, ó ti di bóyá bíi 1,000, látòrí ₦200 lọ ₦1,000. Ẹ̀rí bó ṣe wá wọ́n gegere ní báyìí, wọ́n ti wá sọ pé kí wọ́n fún wọn láàyè. Kí lẹ rí sí àwọn nǹkan yìí?
Ẹ ṣeun olóòtú. Nǹkan táwọn ẹgbẹ́ ògbóni sọ yìí, ọ̀rọ̀ tó dáa ni. Lákọ̀ọ́kọ́ náà, tá a bá ní ká wò ó, ẹ rí wípé ibi táyé ń lọ lénìí, oníkálukú ló ní àwọn nǹkan àmúyẹ kan sí ìkejì tó jẹ́ wípé wọ́n fi ń ṣe àgbélárugẹ àṣà àti ìṣe Bákan náà àti orílẹ̀-èdè wọn. Fún bí àpẹẹrẹ ní ìsìn, ẹ jẹ́ ká wò yàtọ̀ sí pé àwọn oògùn tí wọ́n ń kó wá látòkè òkun pé ó wọ́n gegere, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn ayédèrú òun ló wà lọ́jà tó ṣe wípé ó lè fa ìpalára fáwọn èèyàn wa. Èyí ńlá kọ̀ọ̀kan. Ẹlẹ́ẹ̀kejì, tá a bá gbàgbé lákòókò COVID-19, ó ṣe ò ṣe, a rí wípé àwọn oníṣẹ̀ṣe wa náà ń gbìyànjú láti fún àwọn ìjọba láwọn àmọ̀ràn pé ẹ ṣe lórú nǹkan báyìí náà wò, pé tẹ́ ẹ bá tiẹ̀ gbìyànjú eléyìí náà, ẹ rí wípé yóò mú ẹ̀dínkù bá ipa àti ewu tí àrùn COVID-19.
Bẹ́ẹ̀ni. Kódà lásìkò kòró gan, àwọn bàbá wa gan gbà yẹn sọ pé ìgbóná ni, wípé bóyá ní nǹkan tán lè lò tọ́wọ́n pè ní kòró.
Ẹ gẹ́tì ẹ jẹ́ ká wá wò, ẹ wo orílẹ̀-èdè China bí àpẹẹrẹ. Ẹ rí i pé gbogbo oògùn tí wọ́n ń ṣe láti orílẹ̀-èdè China, àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ wọn ni wọ́n lò tí wọ́n fi ń ṣe.
Lọ́ fi ń ṣe é.
Mo sì tún rántí pé lákòókò ìgbà kan, yunifásitì tìlú Èkó, èyí UNILAG, wọ́n dá department kan lẹ̀ fún trado medical kínní tó ṣe wípé Yemkem gan-an ó jẹ àǹfààní ń bẹ̀ lára àwọn tó tún lọ kẹ́kọ̀ọ́. Àkókò ìgbà yẹn, tẹ́ ẹ bá rántí, ẹ rí i pé tẹ́lẹ̀ tí wọ́n bá ṣe àwọn egbògi jáde, bí ewé ni wọ́n fi ṣe.
Ni wọ́n fi ṣe.
Ẹ̀yẹ wo iléeṣẹ́ Yemkem sí, wọ́n ti ń sọ gbogbo ẹ̀ di tablet àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
But area tí mo kàn rí wípé ìjọba ńlá ti ṣiṣẹ́ tí wọ́n bá tiẹ̀ gbárùn táwọn ògbóni sọ láàyè ni pé lóòótọ́, tá a bá ní ká wo àwọn oògùn tí wọ́n bá ṣe pẹ̀lú àwọn egbògi ìbílẹ̀ wa ní yàyìn, a rí wípé wọn ò tí ì ní measurement fún oògùn tìbílẹ̀. Fún bí àpẹẹrẹ ń sìn, tó bá ní kẹ́ ẹ lọ máa gbó àgbo yẹn, ó yẹ kó lòdìwọ̀n nǹkan tẹ́ ẹ gbọ́dọ̀ mu.
Bẹ́ẹ̀ni.
Léyìí tó túmọ̀ sí wípé
Níye kọ́ọ̀pù téèyàn ó dá mọ́.
Léyìí tó túmọ̀ sí wípé tí wọ́n bá lè ṣe oògùn yẹn tán, tí wọ́n gbé lọ sí irú ọ̀dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n yẹn, fún bí àpẹẹrẹ, ẹ rí i pé oògùn Yemkem ní ìsìn, tá a bá ní ká wò, torí mi ìpolówó ọjà fún, a rí wípé àwọn evaluation kan wà tí wọ́n ó ṣe tí wọ́n fi sọ pé oògùn yìí ó lè meet up with standard kínní tó ṣe pé káàkiri àgbáyé ni wọ́n ti lè lò.
Ó gbé wọn báyìí o.
Ṣùgbọ́n kò tí ì sí yẹn nínú àwọn oògùn ìbílẹ̀ wa, bíi pé ní ìsìn, ẹni tó fẹ́ bímọ, iye ga kọ́ọ̀pù mélòó ni kó mu?
Ló mu.
Ṣùgbọ́n ẹlòmíì á kàn gbé àgbo, á mú láàárọ̀, á mú lọ́sàn-án, á mú lálẹ́.
gbọ̀rọ̀gbọ̀rọ̀.
So tí wọ́n bá ń ṣe eléyìí, kò tí ì sí òdiwọ̀n tí wọ́n lè fi sọ wípé òdiwọ̀n oògùn yìí o báyìí ni. Ṣùgbọ́n tí wọ́n sọ yìí, nǹkan tó dáa ni tá a bá lè ṣe àmúlò rẹ̀, torí wípé yóò tún wá mú ẹ̀dínkù bá àwọn oògùn ayédèrú tí wọ́n ń kó wọ orílẹ̀-èdè wa wá.
Bó ti tọ́. Ẹ ṣeun púpọ̀. Ẹ jẹ́ ká tètè mú ìkejì nítorí àsìkò wa ti ń sáré léńjẹ léńjẹ yé. Ẹ ó tún ń rúgbó bàbá yìí ní ìlú Ògbómọ̀ṣọ́. Kó tó di wípé kábíyèsí yìí ó gba ọ̀pá àṣẹ, òun ni wọ́n sọ wípé ọ̀rọ̀ wà ní ilé ẹjọ́. Kódà tó yẹ pé ní bí oṣù 2 sẹ́yìn, ilé ẹjọ́ pàṣẹ wípé kí kábíyèsí ọ̀hún kó kúrò lórí ìtẹ́, wípé kí wọ́n tún àwọn èèyàn yàn bó ti jẹ́, bó ti tó àti bó ti yẹ. Àmọ́ lẹ́yìn ìgbà náà, a rí wípé wọ́n padà gbé ọ̀pá àṣẹ lé kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ lọ́sẹ̀ tó kọjá. Ìkan nínú àwọn ọmọ olóyè tó jẹ́ nínú mọ̀lẹ́bí náà, ìyẹn ọmọọba Kabir Ọláoyè, nítorí pé Ọláoyè náà ni kábíyèsí ti ń bẹ ń bẹ yìí. Mo mọ̀ pé Ọláoyè ní í jẹ́. Òun náà wá sọ pé òun ò ní gbẹ́jọ́ kò nílé ẹjọ́ o. Gómìnà Ṣèyí náà Mákindé náà wá ti dọ́rọ̀ padà fún pé èmi náà wà lágbára. Kí ló ń ṣẹlẹ̀ báyìí nílẹ̀ Yorùbá tí ọ̀rọ̀ aládé òsàdé ń di ọ̀rọ̀ ilé ẹjọ́? Ṣèbí láyé ìgbà òun bàbá ẹni tó dùn ẹ́ bá ti kún òun náà ni, ẹni tó dùn ò bá sì kún yóò gba kámú. Ẹgbẹ́ yàn kó o bá jọba á sì jẹ̀bà.
Ṣe rí, ẹ ṣeun olóòtú. Níbi tọ́rọ̀ ìgbédé lákòókò yìí, ìyànjú tèmi ò bá gba àwọn apá ogun méjèèjì ni pé àwọn àgbààgbà ń bẹ nínú ìdílé ọba tó ṣe wípé àwọn gan ló yẹ kí wọ́n ṣe àtúntò tó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Níwọ̀nba àgbà tí wọ́n ti gbé ẹjọ́ yìí lọ sílé ẹjọ́, tílé ẹjọ́ sì tún ti dá ọba Ghandi láre lẹ́lẹ́ẹ̀kejì wípé àlóhùn náà lọ́ba, ó ti wá tó àkókò káwọn àgbààgbà, torí pé àwọn bàbá wa ni wọ́n bọ̀ tán sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ó wọ́. Kò ní í dáa kó jẹ́ pé ààfin ọba òun náà ní irú nǹkan báyìí ni ó ti mọ́ ṣẹlẹ̀.
Àti pé ẹni tó lóun òun ò ní gbà yìí, ṣó fẹ́ mọ́ ta kàngbọ̀n pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni?
Ó ti dàbí ẹgbọ́n ti jọ wọ ṣòkòtò kan náà báyìí.
Torí wípé èmi mọ̀ pé arọ́bafín sẹ̀ríà ni o.
Ọbọ̀ kúkú ní pa wá.
Torí náà, ohun tèmi ò bá gbà wọ́n níyànjú pé káwọn àgbààgbà, àwọn àgbààgbà nípínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn afọbajẹ, àwọn májòbàjẹ́, kí gbogbo wọn ó pé bìrìkótó, kí wọ́n pe gbogbo àwọn ọmọọba ìlú Ògbómọ̀ṣọ́ jókòó, kí wọ́n sì bá wọn yanjú rẹ̀ nítùbí.
Ó tẹ ìyanilẹ́ ńgbà tí a ti gbọ́ pa àṣẹ lé kábíyèsí lọ, kódà wọ́n ti fún un ní ìwé ẹ̀rí, ìyẹn sátífíkẹ́tì, wípé gómìnà ìpínlẹ̀ yẹn
Lọ́pọ̀ ọ̀gbà, irú nǹkan báyìí ò lè ṣe kó má ṣẹlẹ̀. Irú nǹkan báyìí ò lè ṣe kó má ṣẹlẹ̀ tí ì bá kí wá ṣe pé bóyá torí pé wọ́n ti ń tẹjú àṣà mọ́lẹ̀ náà.
Ohun tó ń kàn mí lómi inú gangan nìyẹn.
Wọ́n ti ń tẹjú àṣà mọ́lẹ̀ ni.
Tó ẹ wọ ẹjẹ́ àdàlẹ̀ mọ́ ń bẹ̀ láàárọ̀ níyì káwọn èèyàn lè máa lọ jẹ gbádùn kérésì kan lọ́ máa fa ṣíkìnì lọ́tún ṣíkìnì lọ́sìn. Ẹ bá ń dágbére fún àwọn aráàlú.
Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV, à ń kí yín pé a kú ọdún o, a kú ìyèdún, ẹ̀mí ó ṣe púpọ̀ ọdún láyé.
Àmín.
Ẹjẹ́ á ṣe jẹ́jẹ́ o, ẹjẹ́ á ṣe bá a ti mọ, ẹ mọ̀jà yáwó ṣọdún ká mọ̀ bá jẹ gbèsè lẹ́yìn ọdún o. Ọdún yìí á yàbò fún gbogbo wa o.
Àmín.
Ọdún tó ń bọ̀, ayọ̀ àti àlàáfíà la fi wọnú rẹ̀ o. Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí gbogbo ojú tó ń wò wá wípé àwa láàmọ̀ wá, ẹ̀yin láàmọ̀ bá. Merry Christmas.
Àsọdúnmọ́dún ní sáwọ́, àsọdúnmọ́dún, àsọdúnmọ́sù, àsọdúnmọ́sù àti sọdún yẹn, àsọdún ayọ̀, àsọdún dùnú. Ẹ jẹ́ ń fi eléyìí kí gbogbo àwọn Kìrìsìtẹ́nì tó jẹ́ ti sẹ̀lẹ́ tí wọ́n wà ń mẹ̀kọ́, tó jẹ́ pé àwọn olólùfẹ́ wa kan náà jẹ́ ẹ̀ha ibẹ̀. Àkìyìn náà wípé àdúrà yín ó gbà láṣẹ Elédùmarè. Àwọn tó tún wá jẹ́ pé ọjọ́ ìbí wọn náà bọ́ sírú ọjọ́ èní bíi tàwa náà báyìí, ẹ nífẹ̀ẹ́ lè ṣàṣemọ, ẹ sọ́rí, ẹ jẹ́ n sọ pé à nífẹ̀ẹ́ lè ṣe àṣemọ lágbára àṣẹ Èdùmàrè. Ẹ mọ̀ pé nígbà tó bá máa fi di ọ̀sẹ̀ tí ń bọ̀, àti bọ́ sí ọdún 2024, á tù wá lára, kò ní ní wá lára. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, òye náà kọ́ lórúkọ bàbá mi, Olómi Ẹgbọ́n ló sọ wípé Merry Christmas.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.